Ẹ káàbọ̀ sí Gbede Media. Lónìí, a máa ṣàfihàn àwọn òṣèré Yorùbá ọkùnrin àti obìnrin tí wọ́n fẹ́ ara wọn nínú iṣẹ́ kan náà. Àti pé gbà mí gbọ́, àwọn ìtàn kan yìí yóò yà yín lẹ́nu gan ni. Mo dá yín lójú pé ọ̀pọ̀ àwọn ènìyàn kò mọ̀ pé àwọn tọkọtaya kan ṣe ìgbéyàwó ní ìkọ̀kọ̀ láì jẹ́ kó dé ìta. Kí a tó bẹ̀rẹ̀, ẹ jọ̀ọ́ ṣe subscribe sí Gbede Media kí o sì tẹ notification bell kí o sì má pàdánù àwọn ìròyìn Nollywood tó gbóná janjan, àlàyé pàtàkì àti àwọn ìtàn ìfẹ́ tó máa ń yanilẹ́nu láti ọ̀dọ̀ àwọn ìràwọ̀ yìí. Ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀. Ní àkọ́kọ́, a ní Àníkẹ́ Ọláníyì àti Ọlásùnkànmí Àkànní. Àníkẹ́ Àmì Ọláníyì, tí orúkọ gígùn rẹ̀ jẹ́ Tèmítọ́pẹ́ Ṣúkúrà Àníkẹ́ Ọláníyì, jẹ́ ọ̀kan lára àwọn ìràwọ̀ tuntun tí ń ta nínú Nollywood. A bí ní ọjọ́ 17 oṣù karùn-ún ní Ìmọ̀ta, Ìkòròdú, ìpínlẹ̀ Èkó, ṣùgbọ́n ìlú ìbílẹ̀ rẹ̀ ní Ìrèé ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Àníkẹ́ ti dá orúkọ rere sílẹ̀ fún ara rẹ̀, kì í ṣe gẹ́gẹ́ bí òṣèré nìkan ṣùgbọ́n gẹ́gẹ́ bí oníṣẹ́lọ́pọ̀ fíìmù, oníròyìn àti ẹni tó ń polówó ọjà, brand influencer. Ó gba ọkàn ọ̀pọ̀ ènìyàn pẹ̀lú ipa rẹ̀ nínú Jangba Jatis, Opó Olókùn àti lẹ́yìn náà nínú Táyétálẹ́ àti Ayé Àkàmàrà. Wọ́n tún mọyì ẹ̀bùn rẹ̀ ní ọdún 2021 nígbà tí ó gba àmì ẹ̀yẹ City People Revelation of the Year Yorùbá. Níta ìbòjú, Àníkẹ́ rí ìfẹ́ lọ́wọ́ ọ̀rẹ́ iṣẹ́ rẹ̀, òṣèré Nollywood kan tí wọ́n mọ̀ sí Ọlásùnkànmí Àkànní, ẹni tí a mọ̀ sí Olóhùn Iyọ̀. Ní oṣù kẹwàá ọdún 2023, wọ́n ṣe engagement wọn ní ìkọ̀kọ̀ àti lẹ́yìn oṣù díẹ̀, wọ́n tún ṣe ìgbéyàwó ìbílẹ̀ wọn pẹ̀lú tí ó jẹ́ pé àwọn ọ̀rẹ́ tímọ́tímọ́ àti ẹbí péré ló wà níbẹ̀. Bí ó tilẹ̀ jẹ́ pé gbogbo ìṣẹ̀lẹ̀ wọ̀nyí rọrùn àti ní àkọ́kọ́, ìbáṣepọ̀ wọn ti di ọ̀kan lára àwọn tí ó fẹ́ràn jùlọ nínú ilé-iṣẹ́ fíìmù Yorùbá, tó fi hàn wípé ìfẹ́ gidi kò nílò ariwo kí ó tó lè tàn. Mo fi dá yín lójú pé ọ̀pọ̀ nínú yín kò mọ̀ pé Àníkẹ́ ti ṣe engagement pẹ̀lú Olóhùn Iyọ̀ o. Ẹni tí ó kàn ní Afeez Ọwọ́ àti Mide Martins. Mide Martins, ọmọbìnrin ẹlẹ́wà tí ó jẹ́ ọmọ ìyá òṣèré tó ti pẹ́ Fúnmi Martins, ni a bí ní ọjọ́ 13 oṣù kẹrin ọdún 1979 ní ìlú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó bẹ̀rẹ̀ iṣẹ́ òṣèré lẹ́yìn ikú ìyá rẹ̀, ó sì yára di ọ̀kan lára àwọn ojú tí a fẹ́ràn jùlọ nínú Nollywood Yorùbá. Ọkọ rẹ̀ Afeez Ọwọ́, tí orúkọ rẹ̀ gidi jẹ́ Afeez Abiodun, jẹ́ ọmọ ìlú Ìsẹ́yìn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó bẹ̀rẹ̀ ìrìn àjò rẹ̀ nínú Nollywood gẹ́gẹ́ bí production manager kí ó tó di òṣèré àti olùdarí. Ìtàn ìfẹ́ wọn bẹ̀rẹ̀ nígbà tí Mide darapọ̀ mọ́ iléeṣẹ́ fíìmù lábẹ́ ìtọ́sọ́nà Afeez. Ohun tí ó bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí mentorship yí padà sí ìfẹ́. Wọ́n sì ṣe ìgbéyàwó ní ọdún 2004 pẹ̀lú ara wọn. Wọ́n bí ọmọbìnrin méjì. Ṣùgbọ́n kò rọrùn ní gbogbo ìgbà. Ní ọdún 2016, ìròyìn pé wọ́n yà sọ́tọ̀ da ìgbéyàwó wọn lóró pẹ̀lú àròrò ìjàmbá àti ìfura ìtàn ìkọ̀kọ̀ yẹn, infidelity. Mide fúnra rẹ̀ jẹ́wọ́ pé wọ́n ti yà sọ́tọ̀ ní àkókò kan, ṣùgbọ́n ní ìkẹyìn ìfẹ́ ṣẹ́gun, wọ́n sì tún padà jọ, wọ́n sì ti di alágbára ju tẹ́lẹ̀ lọ tí wọ́n fi ìfẹ́ hàn lórí social media. Lónìí, Afeez Ọwọ́ àti Mide Martins sì jẹ́ ọ̀kan lára àwọn tọkọtaya tó gbajúgbajà jùlọ nínú Nollywood, tí wọ́n sì fi ń hàn pé bó tilẹ̀ jẹ́ pé ìṣòro wà, ìfẹ́ gidi lè dúró lábẹ́ ìmọ́lẹ̀ gbogbo ènìyàn. Ẹni tí ó kàn ní Yéwándé Adékọ̀yà àti Abíọ́dún Thomas. Yéwándé Adékọ̀yà àti Abíọ́dún Thomas jẹ́ ọ̀kan lára àwọn tọkọtaya Nollywood tí ìtàn ìfẹ́ wọn parí ní ọ̀nà tí kò dáa, ohun tí ó ya ọ̀pọ̀ olólùfẹ́ wọn lẹ́nu. Yéwándé Adékọ̀yà, ẹni tí a bí ní ọjọ́ 20 oṣù kínní ọdún 1984 ní ìlú Èkó, ṣùgbọ́n tí ìdílé rẹ̀ jẹ́ Ogun State, jẹ́ òṣèré fíìmù, akọ̀wé eré àti àṣelọ́pọ̀ fíìmù. Ó di olókìkí pẹ̀lú fíìmù Ọmọ Ẹlẹ́ṣọ̀ọ́ tí ó sì di ẹni tí ọ̀pọ̀ ènìyàn mọ̀. Ọkọ rẹ̀ tẹ́lẹ̀ Abíọ́dún Thomas náà jẹ́ òṣèré àti àṣelọ́pọ̀ fíìmù Yorùbá láti Ogun State. Wọ́n pàdé níbi iṣẹ́ Nollywood, ìbáṣepọ̀ wọn sì di ìfẹ́. Wọ́n ṣe ìgbéyàwó, wọ́n sì bí ọmọ méjì. Fún ọdún púpọ̀, àwọn olólùfẹ́ máa ń wò wọ́n gẹ́gẹ́ bí tọkọtaya alágbára torí pé wọ́n máa ń ṣiṣẹ́ lórí fíìmù. Ṣùgbọ́n ní ọdún 2022, ìtàn ìfẹ́ wọn parí pẹ̀lú ìṣòro ńlá. Yéwándé jáde ní gbangba, ó fi ẹ̀sùn kan Abíọ́dún pé ó ń ṣe ìkà ìmọ̀lára àti pé kò tọ́jú rẹ̀ dáradára ní gbogbo ọdún 14 tí wọ́n lò papọ̀. Ìtàn yìí ya ọ̀pọ̀ ènìyàn lẹ́nu ní Nollywood, àwọn ènìyàn sì bẹ̀rẹ̀ sí ní yan ẹgbẹ́. Àwọn bloggers gan wọ́n gbé ìròyìn náà. Abíọ́dún kọ̀ ọ́, ṣùgbọ́n ìbáṣepọ̀ wọn ti bàjẹ́, wọ́n sì ya ara wọn. Lónìí, Yéwándé dojú kọ iṣẹ́ rẹ̀ bí ó ti ń ṣe ń tọ́jú àwọn ọmọ rẹ̀, nígbà tí Abíọ́dún ti dákẹ́ díẹ̀ lójú ayélujára, ohun tí ó jẹ́ kí àwọn ènìyàn.
Ènìyàn máa rò pé bóyá ìfẹ́ Nollywood lè pẹ́ títí. Ṣé o rò pé Yéwándé ṣe dáadáa nípa bí ó ṣe sọ ọ̀rọ̀ ìgbéyàwó rẹ̀ síta ní gbangba? Jọ̀ọ́ sọ èrò rẹ nínú comment section. Ẹni tí ó kàn ní Ṣèyí Ẹdùn àti Adéníyì Johnson. Adéníyì Johnson, ẹni tí a bí ní ọjọ́ 17 oṣù kejì ọdún 1978 ní ìlú Èkó, jẹ́ òṣèré Yorùbá tó ní ẹ̀bùn. Ó kọ́kọ́ di olókìkí lẹ́yìn tí ó fẹ́ Tóyìn Abraham, ṣùgbọ́n ìgbéyàwó wọn parí ní ọdún 2015 nítorí ìṣòro ìfarapa. Ṣèyí Ẹdùn, ẹni tí a bí ní ọjọ́ 4 oṣù karùn-ún ọdún 1988 ní ìlú Èkó, ṣùgbọ́n tí ìdílé rẹ̀ wá láti Ogun State, jẹ́ òṣèré. Ṣèyí àti Adéníyì pàdé lórí sẹ́ẹ̀tì fíìmù, ìbáṣepọ̀ wọn sì yí padà sí ìfẹ́, ṣùgbọ́n ọ̀pọ̀ ènìyàn bẹ̀rẹ̀ sí ní sọ pé Ṣèyí ló fa ìparí ìgbéyàwó Adéníyì pẹ̀lú Tóyìn. Wọ́n kọ̀ ọ́, ṣùgbọ́n ìròyìn kò dá dúró. Pẹ̀lú gbogbo ìsọ̀rọ̀ yìí, wọ́n ṣe ìgbéyàwó ní ọdún 2018. Ọ̀kan lára ìṣòro wọn ni pé wọn kò bí ọmọ fún ọdún púpọ̀, ohun tí àwọn ènìyàn fi ń ṣe ẹlẹ́yà wọn. Ṣùgbọ́n ní ọdún 2023, wọ́n bí ìbejì, wọ́n sì mú gbogbo àwọn alátakò wọn dákẹ́. Lónìí, Ṣèyí Ẹdùn àti Ṣèyí Johnson fi hàn pé ìfẹ́ lè borí ìròyìn, ìṣòro àti ọ̀rọ̀ ayélujára bí ọkọ àti aya bá dúró pọ̀. Ṣé ìwọ náà lè fẹ́ ẹni tí ìtàn ìgbésí ayé rẹ̀ kún fún ìjàmbá bẹ́ẹ̀? Sọ èrò rẹ sínú comment section. Ẹni tí ó kàn ní Òkìkí Afọláyan àti Bímbọ́ Ògúnnáwọ̀. Bímbọ́, ẹni tí a bí ní ọjọ́ 2 oṣù kejì ọdún 1984 láti ìpínlẹ̀ Ondo, kì í ṣe òṣèré nìkan, ó tún jẹ́ oníṣòwò tó ṣàṣeyọrí pẹ̀lú skincare brand rẹ̀. Òkìkí Afọláyan, ẹni tí a bí ní ọjọ́ 2 oṣù kejì ọdún 1980 ní ìlú Èkó, ṣùgbọ́n tí ìdílé rẹ̀ wá láti Kwara State, jẹ́ ọ̀kan lára àwọn olùdarí àti alásopọ̀ fíìmù Yorùbá tó gbajúgbajà. Wọ́n pàdé nínú fíìmù Nollywood níbi tí Òkìkí máa ń darí fíìmù bí Bímbọ́ ń ṣe. Ìbáṣepọ̀ yìí padà sí ìfẹ́ tí wọ́n sì ṣe ìgbéyàwó ní oṣù kẹwàá ọdún 2018 ní ìlú Èkó pẹ̀lú ayẹyẹ ńlá. Lẹ́yìn ìgbéyàwó náà, ìgbéyàwó wọn ti di kókó ìròyìn ayélujára. Láti ìròyìn nípa ìwà Bímbọ́ sí ohun tí ènìyàn máa ń sọ nípa ìgbésí ayé Òkìkí. Àwọn ènìyàn máa ń ṣe àfojúsùn, ṣùgbọ́n wọn kò jẹ́ kí èyí dá wọn dúró. Wọ́n ti fi ìfẹ́ wọn hàn sí ara wọn lórí ayélujára. Lónìí, Òkìkí àti Bímbọ́ Ògúnnáwọ̀ jẹ́ alábàáṣiṣẹ́ àti alábàágbé ayé. Wọ́n fi hàn pé iṣẹ́ àti ìfẹ́ lè lọ papọ̀. Ẹni tí ó kàn ní Tóyìn Abraham àti Kọ́lá Ajéyẹmí. Tóyìn Abraham, ẹni tí a bí ní ọjọ́ 5 oṣù kẹsàn-án ọdún 1982 ní Auchi, ìpínlẹ̀ Edo, ṣùgbọ́n tí ó dàgbà ní Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́, jẹ́ ọ̀kan lára àwọn òṣèré tó gbajúgbajà gan. A mọ̀ ọ́ sí fún àwọn fíìmù tó gbajúgbajà àti ìwà rẹ̀ tí kò fi pamọ́. Ọkọ rẹ̀ Kọ́láwọlé Ajéyẹmí, ẹni tí a bí ní ọjọ́ 13 oṣù kínní ọdún 1979 ní Ògbómọ̀ṣọ́, ìpínlẹ̀ Ọ̀yọ́, náà jẹ́ òṣèré àti olùdarí fíìmù. Ìtàn ìfẹ́ wọn ya ọ̀pọ̀ ènìyàn lẹ́nu lẹ́yìn ìgbéyàwó Tóyìn pẹ̀lú òṣèré Adéníyì Johnson tí kò ṣẹ̀ṣẹ̀ ṣe. Ọ̀pọ̀ ènìyàn kò rò pé ó lè tún ṣe ìfẹ́ àti ìgbéyàwó lẹ́sẹ̀kẹsẹ̀. Ṣùgbọ́n ní ọdún 2019, ó rí ayọ̀ pẹ̀lú Kọ́láwọlé, wọ́n sì ṣe ìgbéyàwó ìbílẹ̀. Ní ọdún yẹn kan náà, wọ́n bí ọmọ ọkùnrin Ìrèwọlé Olúwa, ìṣẹ̀lẹ̀ tí ó mú inú ọ̀pọ̀ ènìyàn dùn kárí Nàìjíríà. Dájúdájú, ìjàmbá àti ìròyìn kò jìnnà sí wọn. Láti ìròyìn pé Tóyìn fẹ́ máa ṣàkóso jù sí ìjayà tó wáyé lórí ayélujára, àwọn blogger kò jẹ́ kí wọ́n sinmi. Ṣùgbọ́n láìka gbogbo èyí sí, wọ́n fi ìṣọ̀kan hàn, wọ́n sì máa ń fi àkókò ìdílé wọn hàn lórí ayélujára. Lónìí, Tóyìn Abraham àti Kọ́lá Ajéyẹmí sì jẹ́ ọ̀kan lára àwọn tọkọtaya tó lágbára jùlọ ní Nollywood. Wọ́n fi hàn pé ìfẹ́ lè tún ní àǹfààní kejì. Ṣé o rò pé ìgbéyàwó Tóyìn àti Kọ́láwọlé máa pẹ́ pẹ̀lú gbogbo ìròyìn tí ó yí wọn ká? Jọ̀wọ́ sọ èrò rẹ sínú comment section. Ẹni tí ó kàn ní Lateef Adédìméjì àti Adébímpé Oyèbádé. Ọ̀kan lára àwọn ìtàn ìfẹ́ tí wọ́n gbajúgbajà jùlọ nínú Nollywood ní ti Lateef Adédìméjì àti Adébímpé Oyèbádé tí a mọ̀ sí Mobímpé. Lateef Adédìméjì tí a bí ní ọjọ́ 1 oṣù kejì ọdún 1986 ní ìpínlẹ̀ Èkó, ṣùgbọ́n ọmọ Abẹ́òkúta ni ní ìpínlẹ̀ Ògùn. Ó jẹ́ olókìkí fún ipa ẹ̀dùn ọkàn rẹ̀ àti bí ó ṣe jọ Ọdúnladé Adékọ́lá. Mobímpé tí a bí ní ọjọ́ 33 oṣù kẹta ọdún 1994 ní Ìjerò Èkìtì, ìpínlẹ̀ Èkìtì, bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí model kí ó tó di òṣèré olókìkí. Ìtàn ìfẹ́ wọn dàbí fíìmù gan-an, wọ́n pàdé lórí pẹpẹ fíìmù, wọ́n sì máa ń ṣe olólùfẹ́ lórí ìbòjú. Fans máa ń ṣe àfúrá ìbáṣepọ̀ wọn fún ọdún púpọ̀, ṣùgbọ́n wọ́n máa ń sẹ́. Ìkọlù yìí mú kí ìfẹ́ sí ìmọ̀ kan wọn pọ̀ sí i. Nígbà tí òtítọ́ jáde, ó da ayé íńtánẹ́ẹ̀tì rú. Ní oṣù kejìlá ọdún 2021, wọ́n ṣe ìgbéyàwó ńlá tí ó kún.
Kún fún àwọn ìràwọ̀ tí ó sì gba gbogbo social media kan. Láti ìgbà yẹn, wọ́n ti di tọkọtaya tí gbogbo ènìyàn fẹ́ràn tí wọ́n sì máa ń ṣe ìfẹ́ wọn hàn lórí ayélujára. Dájúdájú, àròrọ̀ àti ìròyìn kò fi wọ́n sílẹ̀ pẹ̀lú ìṣòro nípa ìbànújẹ́ àti ìjà lórí iṣẹ́, ṣùgbọ́n wọ́n fi hàn pé ìbáṣepọ̀ wọn lágbára, wọ́n sì máa ń dá gbogbo ìròyìn dúró pẹ̀lú bí wọ́n ṣe ń fi ìfẹ́ wọn hàn ní gbangba. Lónìí, Lateef àti Mobímpé sì jẹ́ tọkọtaya wúrà nínú ilé-iṣẹ́ fíìmù Yorùbá tí wọ́n ti ń yí ìfẹ́ lórí ìbòjú padà sí ìgbé ayé gidi tó dùn. Ẹni tí ó kàn ní Esther Kalẹ̀jayé àti Afeez. Esther Kalẹ̀jayé, ẹni tí a mọ̀ sí Ọmọjọbítì, ni a bí ní ọjọ́ 3 oṣù kẹta ọdún 1986 ní ìlú Èkó. Ó jẹ́ òṣèré, aṣelọ́pọ̀ àti oníṣòwò tí a mọ̀ fún ipa alárinrin nínú eré fíìmù. Ọkọ rẹ̀ Afeez Ẹniọlá jẹ́ òṣèré àti aṣelọ́pọ̀ fíìmù Yorùbá tí a bí ní ọjọ́ 82 oṣù kejì ọdún 1975 ní ìlú Èkó, ṣùgbọ́n tí ìdílé rẹ̀ wá láti Ọ̀yọ́ State. Ó tún jẹ́ ẹni tí a mọ̀ sí fún ipa eré ìtànná rẹ̀. Wọ́n pàdé lórí sẹ́ẹ̀tì fíìmù, ìbáṣepọ̀ wọn sì di ìfẹ́. Bí ó tilẹ̀ jẹ́ pé iṣẹ́ kan náà a máa mú ìṣòro wá. Wọ́n ṣe ìgbéyàwó ní ọdún 10 sẹ́yìn, wọ́n sì bí ọmọ. Esther máa ń pe ọkọ rẹ̀ ní olùkọ́ àti alábàáṣiṣẹ́ rẹ̀. Kò dàbí ọ̀pọ̀ ìgbéyàwó àwọn olókìkí tí ìròyìn kún fún, ìgbéyàwó Esther àti Afeez dà pẹ̀lú àlàáfíà. Bó tilẹ̀ jẹ́ pé ìròyìn ìjà máa ń ṣẹyọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, wọ́n máa ń borí ẹ̀, wọ́n sì fi ìdùnnú ìdílé wọn hàn lórí ayélujára. Lónìí, Esther Kalẹ̀jayé àti Afeez Ẹniọlá jẹ́ ọ̀kan lára àwọn tọkọtaya tó ní àlàáfíà àti ìfaradà jùlọ ní Nollywood Yorùbá. Ẹni tí ó kàn ní Dàmọ́lá Ọlátúnjí àti Bùkọ́lá Arúgbá. Dàmọ́lá Ọlátúnjí, ẹni tí a bí ní ọjọ́ 2 oṣù kejì ọdún 1980 ní Ẹdó Ẹ̀gbọ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun, jẹ́ òṣèré àti olùdarí fíìmù tó ní ọgbọ́n púpọ̀. Aya rẹ̀ tẹ́lẹ̀, Bùkọ́lá Arúgbá, ẹni tí a bí ní ọjọ́ 19 oṣù kejìlá ọdún 1988 ní Kwara State, jẹ́ òṣèré, akọ̀wé àti àṣelọ́pọ̀ tí a mọ̀ fún gẹ́gẹ́ bí ipa oríṣiríṣi tó ń kó. Wọ́n pàdé ní Nollywood, ìbáṣepọ̀ wọn sì di ìfẹ́. Àjọṣe wọn dára gan, wọ́n sì bí ìbejì, ọmọkùnrin àti ọmọbìnrin, ohun tí ó mú kí àwọn ènìyàn máa pè wọ́n ní tọkọtaya alágbára. Ṣùgbọ́n lẹ́yìn gbogbo ìyìn náà, ìṣòro bẹ̀rẹ̀. Ní ọdún 2022, ìròyìn ìṣòro ìfẹ́ àti àríyànjiyàn bẹ̀rẹ̀ sí kún ayélujára. Ní ọdún 2023, Bùkọ́lá kéde pé wọ́n ti yà, ó sì sọ pé òun kò lè farada ìṣòro mọ́. Ìtàn yìí náà ya gbogbo ènìyàn lẹ́nu. Lónìí, Bùkọ́lá àti Dàmọ́lá ń ṣe iṣẹ́ pọ̀ láti tọ́jú àwọn ọmọ wọn nígbà tí wọ́n tún tẹ̀síwájú nínú iṣẹ́ ara wọn. Ṣùgbọ́n ìgbéyàwó wọn ti parí, tó sì jẹ́ ọ̀kan lára àwọn ìtàn tó gbajúgbajà jùlọ ní Nollywood. Ẹni tí ó kàn ní Ṣẹ́gun Ògúngbè, Àtinúkẹ́ Ògúngbè àti Ọmọ́wùnmí Àjíbóyè. Ọ̀kan lára àwọn ìtàn ìfẹ́ tó kún fún ìjàmbá ní Nollywood Yorùbá ní ti Ṣẹ́gun Ògúngbè, aya rẹ̀ àkọ́kọ́ Àtinúkẹ́ Ògúngbè àti aya rẹ̀ kejì Ọmọ́wùnmí Àjíbóyè. Ṣẹ́gun Ògúngbè, ẹni tí a bí ní ọjọ́ 83 oṣù kẹta ọdún 1970 ní Abẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn State. Ó jẹ́ ọmọ ìdílé olókìkí nítorí pé ó jẹ́ arákùnrin ọmọ Akin Ògúngbè. Bí bàbá rẹ̀ ṣe ṣe bẹ́ẹ̀ ni Ṣẹ́gun náà fẹ́ aya méjì. Aya rẹ̀ àkọ́kọ́ Àtinúkẹ́ jẹ́ òṣèré àti aṣelọ́pọ̀ tí ó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ láti ìbẹ̀rẹ̀ kí orúkọ rẹ̀ tó di olókìkí. Lẹ́yìn náà ni Ọmọ́wùnmí Ajíbóyè wá, ẹni tó tún jẹ́ òṣèré. Wọ́n pàdé ní Nollywood, ìbáṣepọ̀ wọn sì di ìfẹ́. Ṣẹ́gun sì fẹ́ gẹ́gẹ́ bí aya kejì, wọ́n sì bí ọmọ méjì. Fún ìgbà díẹ̀, àlàáfíà wà láàárín wọn, ṣùgbọ́n lẹ́yìn náà ìṣòro bẹ̀rẹ̀ sí ní hàn. Ní ọdún 2023, ìròyìn ìṣòro ìgbéyàwó Ṣẹ́gun àti Ọmọ́wùnmí kún gbogbo blogs pẹ̀lú ìròyìn pé wọ́n ti pínyà. Ọmọ́wùnmí padà jẹ́wọ́ pé òun ti kúrò lọ́dọ̀ rẹ̀, bí ó tilẹ̀ jẹ́ pé wọ́n tún padà rí wọn papọ̀. Lónìí, Ṣẹ́gun sì wà pẹ̀lú ìyàwó àkọ́kọ́, ìyẹn Àtinúkẹ́, nígbà tí ìbáṣepọ̀ rẹ̀ pẹ̀lú Ọmọ́wùnmí fa ìbéèrè sọ́kàn àwọn ènìyàn. Ìgbéyàwó wọn jẹ́ ọ̀kan lára àwọn tó ń jíròrò jùlọ ní Nollywood. Ṣé ìwọ lè gba ìyàwó méjì tàbí ọkọ méjì tí o bá fẹ́ ẹni náà gan? Jọ̀wọ́ sọ èrò rẹ sínú comment section. Èyí ni ìparí àkójọ wa lónìí nípa àwọn òṣèré tí wọ́n fẹ́ ara wọn nínú iṣẹ́ kan náà. Tọkọtaya wo ló yà ọ́ lẹ́nu jù? Jọ̀wọ́ kọ sínú comment section. Tí o bá fẹ́ràn fídíò yìí, má ṣe gbàgbé láti like, share àti subscribe sí Gbede Media fún àwọn ìròyìn Nollywood, ìtàn ìfẹ́ àti àwọn ìtàn àtàríyànjiyàn míì. Ó dìgbà náà.